Òun náà ló tún ṣẹlẹ̀ lónìí.
Allahu Akbar.
À ń sọ ńjọ́ tá a bẹ̀rẹ̀ ìjẹ́dógún lakọ́ mẹ́nu lé ọ̀rọ̀ ayé àti bá ti mú un ní kékeré, ká má di máa yà, ká má gbé sẹ́rí.
Bẹ́ẹ̀ sà.
Ẹ gbọ́, kéèyàn fa lọ́wọ́ gẹ́gẹ́ bí n téèyàn lè jùlẹ̀ ní kíákíá.
Hayyakumullah. Ayé ká má Ká má gbé sáyà, ká Téèyàn lè sọ́lẹ̀ àti Akramakumullah.
Bẹ́ẹ̀ ni, láti má gbé sáyà. kára fa lọ́wọ́ báyìí pólí báyìí. Bẹ́ẹ̀ ni. Ọgbọ́n Yorùbá ní ẹlẹ́rù pólí báyìí àbí lọ kíá.
Masha Allah. Sáyé nù.
Bẹ́ẹ̀ ni, ẹ pé tó ṣe fà lọ́wọ́ nǹkan kékeré nù. Ọgbọ́.
Àgbọ́yé sà.
Ọ̀hún ni handbag, kì í ṣe luggage. Wọ́n ń pè kan ní Luggage.
Luggage. Ntọ́pọ̀ ni ó di sínú.
Ìyẹn ó di sínú ẹ̀, àmọ́ handbag nítorí o lè fà lọ́wọ́ ẹ pé tó bá di jìyà ọ̀sán àlejò lẹ̀, àmọ́ nítorí gbélé rí kó tó kọ́ sọ̀ kalẹ̀ wọ́n ti dé.
Allah.
Ọ̀gbọ́.
Akramakumullah.
Iná ìyẹn gbọ́dọ̀ mú ayé bẹ́ẹ̀. Àwọn tí wọ́n dì í da, tí wọ́n sì tó da, tí wọ́n á fojú kéré ayé àti tí ń bẹ nínú ayé, tọ́lọ̀ wọn wá jókòó ti ìbáàdà òtí báwọn bidayata hayatihim
Láti bẹ̀rẹ̀ ayé wọn.
Hatta nihayatihim.
Títí Ọlọ́run bí ní títọ́ dé.
So inú wọn tí àwa àfáà tá ń bẹ lónìí tá a wò kọ́ sí wípé àṣẹ́kùbọ̀ àwọn ẹni rí tọ́lọ̀ ń gbé kalẹ̀ fún wa lónìí, táwa tá ń sáré ayé, tá ń sáré àdá àdàgbà àdàwọ̀, ẹ má fẹsẹ̀ gbá kíní yẹn mọ́.
Bóyá bàbá.
Àdìgbà àdàwọ̀ àdìkòkò bàbá àsásùn.
Àwọn tá a lè mọ̀ wò
Àwọn tá a lè wò láwọ̀ kọ́ sí fún ẹni wọ́n bá fẹ́ di tiẹ̀ dáadáa.
Masha Allah.
Inú wọn ni bàbá wa gbà tí a gbọ́ ìkúrò láyé wọn lónìí.
Rahimahullah.
Inú òkú kan tó di ilẹ̀ yìí mú.
Allahu akbar.
Òkú ńláńlá inú ń tọ́ sẹ́kù fún wa nílọrin lágbàlagbà tí ò sọ́jú eré wọn lẹ̀.
La ilaha illallah. Lóòótọ́.
Kò sí ọjọ́ eré wọn lẹ̀.
Mọ́.
Bẹ́ẹ̀ ni.
Hayyakumullah.
Láàfà.
Allahu akbar.
Òun náà ni àwọn bàbá wa Sheikh Abdulkarim àbí bàbá wa Ìmáàmù Bani
Rahimahullah.
tí wọ́n bí bàbá wa almarhum Sheikh Abdulwahab Afanta.
Rahimahullah.
Ẹ gbọ́.
Na'am.
Àbáná ju 100 ọdún lẹ̀, wọ́n nanu mú 100 kejì kí títan ó tó dé lónìí.
Alhamdulillah.
Ẹ ọjọ́ tí bàbá náà ti ń lò bọ̀ wá, àsọjọ́ Tuesday tòní, níjọ́ tá a ti dá bàbá ni wọ́n ti kọ déètì ọjọ́ tí wọ́n padà sọ́dọ̀ Ọlọ́run lé wọn lọ́wọ́. Ọ̀wá sọ́jọ́ tí èèyàn dá láyé tí ò ní pé.
Allahu akbar.
Déètì ọjọ́ bàbá wa Ìmáàmù Bani pé lónìí.
Allahu akbar.
Ó wá pé sẹ́rí ìbáàdà látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sẹ̀mí ayé wọn, ó sì pé sẹ́rí sùúrù, ó sì pé sẹ́rí ìbẹ̀rù Ọlọ́run, ó sì pé sẹ́rí gbogbo tí ń jẹ́ ìran dáadáa.
Alhamdulillah.
Iná ló pé sí. Wọ́n di ayé náà dáadáa púpọ̀.
Allahu akbar.
Òun tí wọ́n ti di dáa náà, Ọlọ́run tó fà mí wò kàn wọ́n, fà àdánwò kàn wọ́n. Òun ní ìtì ọmọ ṣáájú tóun náà ń jọmọ retí ń jẹ́ ni Ọlọ́run bàbá wa fàtà. Bàbá náà wá kú láyé lónìí ńgbà mọ gbogbo pé mo gbọ́ nísìnyí gbà tí kò sí wọ́n náà kọ́ wá dé kọ́ wá sọ nísìnyí. Torí kí ni alágbèéká yìí mi ò lò.
Báyé mà bẹ́ta.
Àmọ́ ńgbà tó dé tó ń sọ mufti Jákùmá náà dé, òun ṣe mo ti gbọ́, òun ní kọ́ sí mo ti sọ fún mi nísìnyí. Ó wá ṣe dédé ọ̀rọ̀ kan tá a fa olórin kọ wípé ṣáwókí lọkọrin náà, khuliqna lil hayati wà lil mamati má ti ìjánásì wà min hadhaini kullu al hadithati. Àti ń tá a dá wa fún òun ni ká wáyé wá lò, wà lil mamati ká sì padà síbi àti wá.
Wa min hadaini.
Kullu al hadithati, gbogbo ń tá wa jẹ́ láyé, àdàgbà àdàwọ̀ àdìkòkò di bàbá àsásùn. Àwọn tẹ́mi wọ́n gùn nípa àpín gúngún ẹ̀mí, àláfíà sì tó wọn láyé ni wọ́n fi lọ. Ọlọ́run ọgbà láfíà lọ wọn, kò sí wípé ọdún báyìí ni wọ́n ti wà lérí dùbúlẹ̀ àìsàn. Ọlọ́run ọgbà láfíà lára wọn títí tí wọ́n fi lọ lè bá Ọlọ́run wọn.
Wa man
Wàmán yúwùlà, ẹni abá ti bí yàáyís, dandan ni kó sẹ̀mí. Bọ́bá sẹ̀mí débi kan yọ padà kú mbẹ́ kà á lámú yamúra kàyà ló o bí ìgbà tí òjijì rẹ̀ ò ti rìn káàkiri láyé.
La ilaha illallah.
Bàbá Imam Banna tó jáde kú mbẹ́ bí ìgbà tí wọn ò lo ayé lẹ́yìn tí wọ́n la 100 ọdún. Wọ́n ti tún lo ohun tó lé lógún.
Lẹ́yìn 100.
Lẹ́yìn 100.
Akramakumullah.
Wọ́n la 100 mọ́lẹ̀ tán, 100 kejì tí wọ́n mú lọ, wọ́n ti lo ohun tó lé lógún nínú rẹ̀. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, kà á lámú yamúra kàyà ló o fil kainati, ó ti dàbí ìgbà tí bàbá Imam Banna ò tó wáyé nínú tí bàbá Imam àgbà lánàá nẹ́sẹ̀, ó dàbí ìgbà tí wọn ò lo ayé yìí rí.
Bí ìrànà.
Bí ìrànà, bí ẹ bá ṣe fọ́tò tá a bá ń rí àbí fídíò wọn tí wọ́n bá ń sẹ́ndì sáyé, bá a bá tún rí lábì máa rántí wípé wọ́n lo ayé àtàwọn sẹ́ẹ̀rì tí wọ́n ṣe ní oníjà gbàgbé wọn kan láyé. Alaysa al-haqqu, tó dodo kọ́ ni annal aisha fani, ìjẹ́ ìmú yóò tán, aṣọ tá à ń wọ̀ tán, ilé tá à ń gbé ọ̀ tán, ìwọ tó ní gbogbo ẹ̀ náà padà tánjọ́ kan náà ni. Wa annal hayya gayatu al-mamat, ẹni tí ń bẹ láyé ó ti lè wò kọ́ lágbára tó ọ bá lo àjídèwé, gbogbo ń tọ́ bá wù ọ ní kó lò. Ààrẹ ni ó lo gbẹ́kúdè lẹ́nu gba adáyé yìí náà láàrin àrídàpọ̀ ẹ̀, ó lo gbẹ́kúdè, ẹ̀mí rẹ̀ wá gùn dé pàápín, ó wá bẹ̀rẹ̀ ààrẹ, ó ṣe ààrẹ ọdún 10.
La ilaha illallah.
Ẹ̀mí ò sì bọ́ lọ́rùn rẹ̀. Wọ́n wá ń sa sóòrùn láàárọ̀ lọ́sàn-án, òrùn ní òrùn lábẹ́rẹ́ tí ó gbà, tó bá ti di ní ìrọ̀lẹ́ wọn sì tún ka wọlé bí gbà tí èèyàn ká sọ. Ọgbọ́ ńgbà wá di pé ìnira yìí pọ̀ fóun náà, tẹ́mi ó sì bọ́ lọ́rùn ẹ̀ fúnra ẹ̀ lọ́wọ́ fi ìṣára júwe ibi tí òun de ẹ̀mí òun mọ́.
Wọ́n á débẹ̀, wọ́n á tú kinní ọ̀hún, wọ́n ti ń tú nǹkan náà, ẹ̀mí sì bọ́ lára rẹ̀. Èyí tó sojú àwa ni ọ̀gbọ́.
Na'am.
Kò síbẹ̀ yẹn ti lè wo lágbára ọ̀hún tó, ọ padà kú mẹ́. Àwọn ẹni rí táwọn ń bẹ lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run, tí wọ́n ń wúlò fọlọ́run, tí wọ́n ń sáfù Ọlọ́run, tọ́lọ́run sì fẹ́ wọn, táwọn náà fẹ́ Ọlọ́run, àwọn náà lọ padà mú kú ńlẹ̀. Inú tá a fi ń mí ní lọrin tó sẹ́kù fún wa ní baba Ìmáàmù Bani.
Rahimahullah.
Ọlọmọsá wọlé Alukur'an, mọ́sá wọlé anabi Muhammad. Wọ́n yìí jẹ́ ìlú kan kọ́ ni baba Ìmáàmù àgbà tó ní tuntun tá a jẹ́ ńlọrin tí wọ́n mú wa lọ lè kí baba Ìmáàmù Bani. Ẹ̀ ń jásí wípé baba náà ń dúró de káyà ìmáàmù lójú àwọn, Ọlọ́run ń dúró de káyà ìmáàmù lójú wọn. Ó wá já sí wípé baba ìmáàmù àgbà ọgbà àdúrà lẹ́nu alimutakọ́dìmí, àwọn tún àwọn àfáà tí wọ́n ti lu 100 ọdún.
La ilaha illallah.
Ọgbọ́n.
Akramakumullah. Àgbọ́yé.
Ẹ̀ inú àfáà tó ti lu 100 ọdún láyé, wọ́n gbọ́dọ̀ ṣàdúrà fún bàbá ìmáàmù yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fún bàbá ìmáàmù tàná náà. Níjọ́ bàbá ìmáàmù tàná jẹ nínú àwọn tó ṣàdúrà fún wọn náà bàbá bá ní ìwà.
La ilaha illallah.
Wọ́n tó wá ṣàdúrà fún máàmù bàbá ìmáàmù tòní nínú gbogbo bíi tí ìmáàmù tòní kiri káàkiri tí wọ́n lè gbàdúrà, kò sí ọjọ́ eré tọ́tẹ ìmáàmù bá ní.
Jalla jalaluhu.
Àti ntọ́lọ́hún dá dúró de wọn náà nù. Èyí ò jẹ́ àmọ́ wípé bàbá ìmáàmù tòní wọ́n lẹ̀mí gígùn láyé, torí pé ẹni ẹ̀mí gígùn, ẹni ẹ̀mí rẹ̀ gùn lọ́tọ̀rọ̀ ẹ̀mí gígùn fún wa. Wọ́n sì ké súra 10 fún wọn náà Al-Qur'an. Jọba ajá sí pé àkọ́kọ́ sẹ́tí bàbá ìmáàmù tòní ọ̀wá ṣe tọ́jẹ́sẹ́ tọ́lọ́hún, tọ́jẹ́sẹ́ rí àtọ́lọ́hún, tó sì jẹ́ súnà àná Muhammad, lákọ̀ọ́kọ́ sẹ́tí wọ́n kọ́kọ́ ṣe, bàbá ìmáàmù bá ní ìnáà ní tó jẹ́.
Allahu akbar.
Ẹ̀rọ pé àkọ́kọ́ náà ti wà nínú àkọọ́lẹ̀ báwọn. Ọlọmọsá wọlé abẹ́, ọlọmọsá bá foríjì wọn, kọ́kẹ́ wọn, kọ́kẹ́ gbogbo àwọn tí wọ́n lọ lè bá, láwọn ọmọ, láwọn ọmọ akéwù, láwọn tó bí wọn, láwọn ìyàwó àti ní gbogbo àwọn alájọṣe. Ọlọmọsá bá wa kẹ́ gbogbo wọn. Ọlá Muhammadu Rasulullah. Àtúnkí bàbá wa bá lọ ni pé wọ́n tún kú aráfẹ́ra kú àti àsẹ̀yìndì. Ọlọ́njẹ́ bàbá wa bá lọ ní ogun. Àti bàbá ìmáàmù àgbà bẹ́ẹ̀, àti bàbá ìmáàmù Mali, bàbá ìmáàmù Gàmbàrí, bàbá Jánásì, bàbá Rábànà, bàbá Mọ̀kádàmù àgbà àti gbogbo àwọn tí wọ́n jẹ́ àfa wa nílẹ̀ yìí pé ẹ tún kú aráfẹ́ra kú ọ̀kan nínú àwọn tẹ́yẹ jọ ń pàṣẹ ọ̀dọ́ Ọlọ́run wọ́n kú nínú ayé yà yìí. Ẹjá ṣe kul huwa Allahu mẹ́ta fún ọkọlọ́wọ́ mú bá wọn. Bismillahir Rahmanir rahim. Kul huwa Allahu ahad.
Allahu samad.
Lam yalid wa lam yulad wa lam yakun